Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìjọba ṣe jẹ́jẹ́, olóyè Sunday lẹ́ni tí mo mọ̀ tó jẹ́ ajìjàǹgbara Yorùbá tí ò fẹ́rẹ̀ jẹ́, tó ń wí fúnjọba pẹ̀lẹ́yàmẹ̀yà tó gẹ́ ìjẹ́ tí ẹ jẹ́ tẹ̀tẹ̀ ní jẹkújẹ, ẹ má jẹ dágunró Ìgbòho ṣeré jẹ. Yorùbá ronú, ẹ má fi fẹ́ kún pàjẹ́. DSS lẹ́yìn lẹ́yìn Ìgbòho jẹ́jẹ́, ẹ wọnú gbólọ́kẹ́ lọ́mọ dàrán fẹ́kùn pàjẹ́. Ìjọba Nàìjà, ẹ má fọwọ́ kan Ìgbòho, orí kì í sọ ọ̀daràn criminal àjìjàgbara ṣóhun ló ń jà fẹ́tọ̀ ọmọ Yorùbá. Ẹ mọ̀ wọn ọ̀daràn Ìgbòho ṣàlẹ̀ ń dúró mọ́ ọmọ Yorùbá. Ẹ ronú, àsìkò ti tó kárẹ̀lé, ẹ má jọ fi wá ṣẹ̀rú mọ́, ẹ tì í lẹ́yìn Ìgbòho kápá ọ̀tá ó má ṣe ká. Kílẹ̀ ti pè é o, ẹran bí ó rẹ̀ máa tọ́ o. Òòṣà Sunday ọkùnrin ogun májà sọ́lá yẹn ìmọ̀ ìjìjà ẹ̀bí mo ṣàmọ̀mọ́ kókó ríra ìrẹ́jẹ.
Kílẹ̀ ti pè é o, ẹran bí ó rẹ̀ máa tán o. Ìgbòho Òòṣà Sunday ọkùnrin ogun. Májà sọ́lá yẹn ẹ̀bí máa yí jíjà ẹ̀bí. Ṣùgbọ́n ṣàmọ̀mọ̀ kókó ríra ìrẹ́jẹ.
Ayé lọ́jà akọrin tí sámọ nìyí o, ọ̀jọ̀gbọ́n mọ̀dé ọmọ tí ó gara oyin ládùn ọ̀sán tọ́lọ́sàn ń polówó, ó túmọ̀ sí pé kò sóhun tó dùn bí oyin. Ǹjẹ́ rẹ́ ní ìfòyín sẹ́nu tó lókòrò rí o? Nbẹ̀lẹ̀ kọ̀ bá kẹ́kọ̀ọ́ awí kó dùn bí oyin. Fetí sílẹ̀ níṣẹ́jú kan gbórin Alani o, àwọn tí wọ́n ti gbọ́ sétí ló dùn bí oyin. Ṣé bọ́lọ́hún ló fàdùn sórin àwa la fi ń jíṣẹ́ kó má di kòrò létí.
Kílẹ̀ ti pè é o, ẹran bí ó rẹ̀ máa tán o. Ìgbòho Òòṣà Sunday ọkùnrin ogun. Májà sọ́lá yẹn ẹ̀bí máa yí jíjà ẹ̀bí. Ṣùgbọ́n ṣàmọ̀mọ̀ kókó ríra ìrẹ́jẹ.
Ẹran kí ló pa ológin ní inú igbó tó fi nìkan gbé tí pàwá wá fi kẹ́ràn lọ? Mi kì í sọ̀rọ̀ tí ò bá dojú ẹ̀ o, àmásìkò tí tó táyé lọ́jà fẹ́ bọ́. Ṣé bọ́rọ̀ Ìgbòho ṣá ló gbé mi wá pẹ̀lú ìjọba ọmọ Yorùbá, ẹ̀ máa gbọ́ mi. Òun kọjú sẹ́nìkan láyé tàwa yìí o, ẹ̀yìn ló kọ sẹ́lómìíràn bí ìlú gángan. A kì í kẹ́mọ́ ní gẹ́gẹ́ kó gbé tọ́ fún ẹ̀mí o, kí kálukú sọ̀tọ̀ ẹnu ẹ̀ kọ́rọ̀ níyànjú. Kí ló dé kan ìjọba tẹ̀ ń lépa Ìgbòho, tẹ wá sọ Sunday dọ̀daràn lórí irọ́? Ẹ wọlé tọ́gbò láti fi ṣòkú òru. Ọ̀la àánú kan má jà sọ́la ṣóhun ló kò yọ. Ó ṣe bí akọni ní eléru wá ti sungi. Ẹ fẹ̀tẹ̀ sílẹ̀, ẹ ò pa ẹ̀ ń pálápàlápá. Yálà ẹ fẹ̀tẹ̀ sílẹ̀, ẹ ò pa ẹ̀ ń pálápàlápá. Ó máa ṣe ojúgbà mi ti fúnjọba wa.
Kílẹ̀ ti pè é o, ẹran bí ó rẹ̀ máa tán o. Ìgbòho Òòṣà Sunday ọkùnrin ogun.
Ọkùnrin ogun ni.
Májà sọ́lá yẹn ẹ̀bí máa yí jíjà ẹ̀bí. Ṣùgbọ́n ṣàmọ̀mọ̀ kókó ríra ìrẹ́jẹ.
Ohun tán ní kókó bó bọ̀ ó kọ́ kó máa gbọ́ o. Ṣùgbọ́n lóhun àwọ̀gbà bẹ̀rẹ̀ nínú òkùnkùn. Ó máa ṣe o, àwọn tó yẹ kó dáàbò bò lù o. Ló wá dàlá kàtàkìtì amúnisìn yìí o. Ó ti pẹ́ gan tẹ́mi ti mọ̀ kókó ẹrú la wà. Ṣùgbọ́n ṣá ò lè sọ̀rọ̀ torí kò ságbára. Àwa ará ni tó ṣe tán láti jà fẹ́tọ̀ wa. Ìjọba bá tún gbógun wọn ní criminal ni. Olóyè Sunday Ìgbòho kì í ṣe criminal o. Njala olóyè Sunday Ìgbòho kì í ṣe criminal. Adéyẹmọ májà sọ́lá jìjàgbara ni tó ń béèrè fún dásílẹ̀ Yorùbá Nation, tó ń wí fúnjọba pé bí ẹ bá wà dé tó gẹ́. Ìgbòho láti ìbánitán fani nìkan ya. Oko kìjẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Ìdí gangan nìyẹn tó fi dọ̀tá ìjọba tí wọ́n fi ní kí wọ́n lọ pa lóru ọ̀gá.
Bá parọ́ pé criminal ni, Májàsọ́lá iṣọ́ ọ̀daràn èèrà ò gbọ́dọ̀ rí o.
Ilẹ̀ ti pè é o, ẹran bí ó rẹ̀ máa gbọ́ o. Ìgbòho ṣà Sunday ọkùnrin ogun. Májàsọ́lá yẹn ẹbí máa ń jíjà ẹbí. Ṣùgbọ́n ṣàmọ̀mọ̀ kókó ríra ìrẹ́jẹ.
Adéyẹmọ Májàsọ́lá Sunday Ìgbòho. Ìgbòho dálà. Adéyẹmọ Májàsọ́lá Sunday Ìgbòho. Ọkùnrin ẹrù tó ń bára ẹ̀ lẹ́rù o. Wúwa kí ṣe bákan ní ti ń ṣe ló ṣe. Òfogun jàjọba wọ́n ń pè ẹ́ criminal. Tó bá wá fogun jà wọ́n wá pè ẹ́ terrorist. Kò kí ń ṣe pé Májàsọ́lá ò lè kojú ogun, ṣùgbọ́n sámọ̀jàmọ́ sálà ń má kíkanjú. Èyí tó mọ̀ ọjà tí ó mọ̀ sá ló ń bógun lọ. Ìgbòho ṣá ó mà ní bógun lọ. Ó kárí ó jàre ọkùnrin ọ̀wàwà wowó. Owó bàbá dámì má lọ kó rẹ̀wẹ̀sì o. Bí n ti lókun Yorùbá Nation dé tán, ó dé tán.
Ilẹ̀ ti pè é o, ẹran bí ó rẹ̀ máa gbọ́ o. Ìgbòho ṣà Sunday ọkùnrin ogun. Májàsọ́lá yẹn ẹbí máa ń jíjà ẹbí. Ṣùgbọ́n ṣàmọ̀mọ̀ kókó ríra ìrẹ́jẹ.
Ibi ó yẹ ká ti bọ́gbọ́n ta bá bàgbọ́ o. Àmì àdùnníjọ̀jọ̀ wọ́ra wọnú egun. Kí ló dé gan ẹ̀yin tàbí ṣaláàbò ìlú o? Tó fi jẹ́ lóru lóru lẹ̀ ń wọlé tọ̀ wá wá. Èmi ò máa rí yàtọ̀ kankan nínú yín. Àtàwọn àlọ́ olóhùn kígbe olè. Ẹ̀mí àìṣẹ̀ lẹ́ máa ń ta sílẹ̀ yìí o. Tàbáràn ní níṣẹ́ irú àfitọ́mọ jẹ́ ní. Ẹ pàdógán ọmọlẹ́yìn Sunday Ìgbòho. Eléru sungi. Ẹ pàdógán ọmọlẹ́yìn Sunday Ìgbòho. Àti kejì ẹ̀ erí ṣubú kó lè dìde. Ẹ̀sán mi àké àbámọ̀ fẹ́ẹ́ dé tán. Mo bolúwa kó bá ní rẹ́bí wọn lójú. Ìgbòho Sunday okú ọ̀rọ̀ èèyàn. Ó ní kú lẹ́yìn mọ́ bọ́bọ́lù àbáfẹ́. Ìgbìyànjú ẹ Sunday kò ní já sófo àmín.
Ilẹ̀ ti pè é o, ẹran bí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.